A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tó ẹ̀yin brothers wa, sisters wa, topic tí mo fi sórí ibẹ̀, ó dàgbà ẹ̀yin àfa àmì ìráyè complete ẹ̀. Ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀. Alájà Rukayatu Gawat ni mo pàdé ní international airport Èkó. Mo wá ń bá Alájà Rukayatu sọ̀rọ̀ pé ẹ forí lẹ̀, wọ́n ní láyé.
Mi ò lè forí lẹ̀ o, àtàmọ̀lìkí àmọ̀ ni máa kọ́ torí ló fún mi lóúnjẹ nìyẹn.
Ṣẹgbọ́, ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀ tó ní da alájà.
Orí dà, nǹkan tó lòun ò fẹ́ là ní ṣe. Orí dà nígbà tó ṣe pé èèyàn ṣàràmù lórin ni.
Àràmù ni Ọlọ́run sọ fún àwọn tó ń tẹ̀lé yín gan, òpònú ni wọ́n.
Ẹ fi gbogbo ayé.
Ọlọ́run ní alágbẹ̀sàárẹ̀ ànábì àná orin ò dáa.
Orí da, òun lèmi fi ń jẹun. Mo dẹ̀ máa kọ́ títí àtàmọ̀lìkí àmọ̀ ni.
Ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀?
Orí da, òun ni ó da. Ká má ṣe tọ́lọ́hun ò fẹ́, ká múra bó ṣe dá, ká má ṣe ra wálẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́hun ò fẹ́ ni ká sá fún, ṣùgbọ́n orin kíkọ ó da.
Kọ́ máa lùlù àlùjọ sí.
Yes.
Kọ́ jó, káwọn èèyàn jó, kọ́ jó tara dànù kára fúyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ẹ mọ̀ pé orin gbà mí gan, tíyàn bá ń banújẹ́, tó bá gbọ́ orin tó ń jẹ́ good music, inú ẹ̀ máa dùn. Ẹ mọ̀ pé Depression wà ní Nàìjíríà.
Good music. Ṣé tọ́lọ́hún sọ yẹn, sọlọ́hún ló right ni àbẹ́yìn akọrin? Ọlọ́run ní àwọn tó ń tẹ̀lé yín òpònú ni wọ́n. Onítọ́lọ́hún sọ nìyẹn náà.
No.
Ṣé tọ́lọ́hún sọ?
Ibi tí
Àṣọ aláwọ̀ yẹn tẹ̀lé ó mọ̀ nìkan bá káyà Kùránì.
Ibi tẹ́yìn lọ nìyẹn, ibi tí Ọlọ́run ti sọ pé gbogbo nǹkan tó bá dáa kí wọ́n lè hard mọ́.
Ṣe bọ́lọ́hún ló? No.
Ọlọ́run tún ṣe mọ̀, Ọlọ́run fà èèyàn lẹ̀.
Ọlọ́run ní ẹ má kọ́.
Irọ́, ṣe mọ̀ pé nígbà tí Ànábì Muhammad tó ń sọ̀rọ̀ pé nǹkan tí ó bá ti jẹ́ pé nǹkan tó dáa tó tún lè beautify Islam, ẹ lè fi sí.
Ẹ gbà tọ́lọ́hún ti.
Nígbà tó títí bàlá alíbádé wà láyé náà.
Ṣe
Ṣé àná bí òun olùbàndírì?
Àṣàlà bí òjò òun náà wá jó wá Ó wá jẹ sálálá lọ́wọ́.
Ànábì mi. Ànábì mi. Ó sọ̀tún, ó mi.
Ànábì náà. Ẹ̀yin àfáà, ṣe rí ń tẹ́ dálẹ̀?
Bẹ́ẹ̀ni o.
Ṣe rí ń tẹ́ dálẹ̀?
Ànábì mi sọ̀tún, ó mi sósì.
Ṣe gbọ́?
Èèyàn máa kọrin kéèyàn nǹkan tí ò dáa.
Ṣe ń gbọ́? Ànábì náà mì sọ́tún mì sósì, inú ànábì kan dùn, wọ́n bá fàlùkì ń bàbá yìí.
Kí ni Búdà?
Ẹni sùn, alájà.
Orin ló wà nù Búdà.
Alájà, ẹni sùn.
Àmì ìdáza kúrì jíra ní ìbísí.
Ṣe rí ń tẹ́ dálẹ̀? Ṣe rí?
Àmì ìdáza kúrì jíra.
Ṣe rí ń tẹ́ dálẹ̀, ẹ̀yin àfáà?
Sàlámì mọ̀sájítà dàmú àjàrà mi mọ̀kẹ́lá tí ibi dá mi. Nígbà tó sún síwájú ní yàrá bíbí Mustapha.
Sànọ́bì ló ń kọ, sànọ́bì ló ń kọ.
Ṣe bí kíní ànábì lọ fi ṣe bá dùn ní.
Wọ́n fi yàn ànábì.
Àfa kí ló ń jẹ́ yàrá bíbí Mustapha baligi mọ̀kọ́ sí dáná.
Torí wọ́n kí ànábì sí.
Àdúrà ni.
Ṣé bàbá Barrister tó náà bá kí ànábì dàsú pé tí Barrister náà bá kí ànábì, kò yàtọ̀ sáwọn tó kọ búrúdà o.
Kó yàtọ̀.
Ẹ̀hẹ́n, dàsú pé ẹni tó kọ búrúdà kò yàtọ̀ sí bàbá Barrister.
Bẹ́ẹ̀ ni.
Kò yàtọ̀ sí bàbá Kollington. Báwo ló ṣe ń kí ànábì?
Bẹ́ẹ̀ ni.
Òṣì ní gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọrin.
Kò rí bẹ́ẹ̀, ẹ kọ̀ wò bẹ́ẹ̀.
Òṣì lẹ́ ń ṣe.
Ṣé rí àwọn míì wà tó ń ṣe òṣì.
Òṣì. Ok, Ọlọ́run wá sọ́nù Kùránì ike nínú Suratu Lukman, Suratu Lukman verse 6. Ọlọ́run ní wàmínà nẹ́ẹ̀sì mọ́ yẹ tẹ́rì láwálé hadith, láwálé hadith. Ọlọ́run sọ ń bẹ̀, orin tó ń kọ tó ń lùlù sí Ọlọ́run sọ náà.
Irọ́, no.
Àwọn ẹni tí wọ́n lọ ń ra.
Against it. Because ṣe rí nǹkan tí wọ́n bá ń ṣe.
Ẹ̀yin àfáà.
Akíní ṣe àwọn àfáà.
Ẹ̀yin àfáà, ṣẹ́ni tẹ dálẹ̀ àwọn tẹ kí ló alájà kí ló kéwò lẹ lọ.
Ah, ẹ má béèrè lẹ́nu tí mo lọ ó ní.
Ẹ wo àwọn tẹ, ẹ wo àwọn tẹ kọ́ kéwò, ẹ wo àwọn tẹ kọ́ kéwò. Ẹ̀yin àfáà, ṣẹ́ni tẹ dálẹ̀.
Ẹ jọ, ẹ̀yin àfa, ẹ má wọrí o, kò sí kankan. Iṣẹ́ orin yìí, èmi kò sẹ́ni tó lè ní máa ṣe, òun ló fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ máa ṣe.
Dàsú pé tó ń ta gbó, obìnrin dúndùn pé tó ń ta gbó tó bá yẹ kó ti fún lówó kó máa rówó ẹ̀ lọ ń bẹ̀.
Èmi ò sọ pé tó ń ta gbó o. No, no.
Ẹni tó kọrin òkè dàsú pé.
Èmi ń sìn, mo mọ̀ kẹ́kọ̀ọ́ tọ́lọ́run fẹ́ ni mò ń ṣe.
Lórí yẹn.
Yes.
Naira Marley náà kó máa kọrin lọ.
Ẹ tó bá wọn lára.
Kí lórúkọ ẹ̀ náà kó máa kọrin lọ. Gbogbo àwọn olórin hip hop yẹn.
Kó máa kọ nǹkan tí wọ́n bá sọ lọ yìí fẹ́ gbọ́, tí wọ́n bá ti kọ nǹkan tí ò dáa.
Ẹ̀yin àfáà, ṣẹ́rí tẹ dálẹ̀, ṣẹ́rí tẹ dálẹ̀, èmi ò sí mbẹ̀ o, ṣẹ́rí tẹ dálẹ̀ Nàìjíríà.
Èmi mọ tèmi o. Èmi kọrin o, mo dẹ̀ máa kọrin mi àtàmọ̀lìkìyàmọ̀ tí tọ́lọ́run ò fẹ́ ni mo ní ṣe. Màá múra dáadáa.
Tẹ́rì.
Màá ṣe dáadáa.
Ọ̀pọ̀ gbogbo ẹ̀rí tó bá lè wù kó wáyé kò sọ̀rọ̀.
Kò sẹ́ẹ̀rì kankan mọ́ torí pé lọ́jọ́ tí ànábì wọ́n lu ìlú fún Yes.
Pàdé ànábì. Ok, ní church mi ń bọ̀, mi ń bọ̀, mi ń bọ̀, mi ń bọ̀.
Mo dẹ̀ wà okay. Wọ́n ti ṣe mọ̀lúd ní Mọ̀dínà nísìnyí, ibi tó pin súnà pin sí nìyẹn.
Alájà, níjọ́ tó pàdé ànábì yẹn, tó bá jẹ́ pé sórí yẹn ò rí ni o.
Ó rí o.
Mo ti gbọ́, mi ò jiyàn. Níjọ́ yẹn tó lùlù pàdé ànábì, àyà kọ́ máa mutí kò sí sọ̀kalẹ̀, àyà kọ́ máa ṣe ṣìnà kò sí sọ̀kalẹ̀, àyà kọ́ máa ta tẹ́tẹ́ kò sí sọ̀kalẹ̀. Ok o, kánọ́bì tó Muhammad tó dé, wọ́n yìí ń dúró de. According to that story, for argument's sake, ẹ jẹ́ ká gba story yẹn bẹ́ẹ̀. Kánọ́bì Muhammad sallallahu alaihi wasallam, kánọ́bì Muhammad tó dé, àwọn èèyàn ṣe máa jókòó, wọn máa ta tẹ́tẹ́. Kánà mọ́mọ́ tó dé, wọ́n ṣà ta tẹ́tẹ́ lọ. Kánà mọ́mọ́ tó dé, àwọn tó mutí mutí pé ó bá tó dé, òun dáa, ẹ tó ti yó, ẹ tó mú gbọ́ gbégbó kẹwé bàbá Fatima dà ló wà tí wọ́n kọ́ lóyún ọlọ́pàá yẹn ni. Àwọn tó gbégbó sẹ́nu máa gbégbó sẹ́nu. Tó bá jẹ́ pé torí àyà Kùránì ò tí ì sèmi kọ́ máa mutí, àyà Kùránì ò tí ì nìkan máa mú gbó, kò tí ì nìkan máa ṣe ṣùnà. Àwọn boyfriend and girlfriend náà máa fọra kọ́ máa fọwọ́ kọ́ra wọn lọ́rùn níjọ́ yẹn. Àwọn nílùú dẹ̀ ń lùlù lọ, àwọn tó ń lùlù àlùjọ ń jó lẹ́gbẹ̀ẹ́ kan tó ń jó lọ, àbí ẹja àgbà bẹ́ẹ̀, for argument sake. Ẹ sáyà Kùránì ti sọ̀kalẹ̀ pé kọ́ stop ẹ̀ ń gbà yẹn, o ti sọ̀kalẹ̀. Ókè, gbàtáyà Kùránì wá dé, ṣé kò yẹ kó stop?
Wọ́n lè stop.
Ah, ok, àyà Kùránì dé, wọ́n stop ọtí. Mo ń bọ̀, mi ń bọ̀, máa jẹ́ kan sọ̀rọ̀.
Ó yẹ sọ̀rọ̀.
Àyà Kùránì dé, ó stop ọtí. Àyà Kùránì dé, ó stop tẹ́tẹ́. Àyà Kùránì dé, ó stop ṣìnà. Àyà Kùránì dé, ó stop igbó àtọ gbogbo yẹn. Àyà Kùránì wá dé, wá stop orin yẹn, wá ní rọ̀wọ̀ ní ògbà ibẹ̀ lẹ́mi ti jẹun.
Àyà Kùránì ò stop orin fẹ́mi. Èmi ò rí
Ọlọ́run sọ pé àwọn ẹni tó ń tẹ̀lé yín, òpònú ni wọ́n.
Irọ́, ẹ̀yin lẹ́tú síbẹ̀. Ṣẹ́rí Yorùbá. Ó Kò nídìí kíkà.
Bá mi ká àyà Kùránì yẹn.
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله
Ansabilillah.
بغير علم.
Jẹ́ ǹgbọ́ ìyẹn tiẹ̀ tún kọ́ aṣọ ara òye tẹ̀lé wọn.
والشعراء يتبعهم الغاوون.
Kò sínú Kùránì àìgbọ́rọ̀ àìgbà mi.
Ti mú ti yín. The truth of the matter ní pé iṣẹ́
Obìnrin náà kò gbọ́ Kùránì rí.
Irọ́, the truth of the matter ní pé èmi ń kọrin, màá dẹ̀ máa kọrin yẹn. Ntọ́lọ́hun ò fẹ́, tánà bí ò fẹ́ ni.
Ẹ gbà wá o, gbogbo ẹ̀yin àfa àṣẹ́rí tẹ dálẹ̀.
Ẹ̀yin àfọ ẹ̀ bọ́ta ò ní Ìkọ́ kò dẹ̀ lè stop mi pé kí n má kọrin, má kọrin títí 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 tí iṣẹ́ tó fresh mi, tí mo fi kọ́lé, tí mo ra mọ́tò, tí mo fi déyàn gidi láwùjọ.
Ṣẹ́rí tẹ dálẹ̀.
Aláìsàn ẹ̀ lè stop èmi, máa kọrin títí àtàmọ̀lìkì àmọ̀ bí sàlámà lè kú.
Ó sá lọ o, ẹ jẹ́ kó rí.
Gawat popular now. Now see RIP. Can you see? You see? People are saying good night. Do you think I'm joking? Look at this one. That isn't sad thing, but the sad thing is the most people don't live. Look at the lady. Look at Gawat. Everybody, can you see Punch newspaper? Ah, what happened? Look at this lady o. Nínú gbogbo àwọn obìnrin tó ń kọ Islam, òun nìkan ni ò ní scandal. Since I've been watching those people, now I'm not a Muslim, but I will say the reality. Since I've been watching those people singing Islam, it's only this lady. Look at Legit Nigeria, gbogbo wọn ti gbé. Ah, what happened to her? The Muslim community has been left shaken by the news of Islamic singer Rukayat Gawat death, and the news has some fans wondering how it happened. Someone reacted, "It's really saddening the heart." Me now, what kí ló pa? You see, I think it's high time Nigeria, I don't know what kills her, but it's high time Nigerian government, they are doing autopsy for people. Why we young young people will just sing and they will just be ikú, ikú, ikú? It's high time Nigerian government or people, they should be doing autopsy for people or come and wádìí ikú tó pa àwọn èèyàn, because we cannot be they cannot be living all these good good people come and kú lọ́wọ́ àwọn olórí burúkú èèyàn. I don't know ìmí ìmọ̀rúkú tó pa o, but they should find out what happened to her. Someone ate her head. Everybody is just saying ọkọ̀ máa kọ̀kọ̀ dédé announce pé ọmọ kékeré kú ní Nàìjíríà, wọ́n dẹ̀ máa lọ sí. Mr. Tunde, you say you never believe. Gbogbo news ti gbé now. Look at everybody as it's breaking news. Look at Gawat. Ah, look at her now. Ṣé wọ́n ló ń kọ yìí? Why so soon? Why so soon? Everybody, Ọ̀yọ́ Affairs, àwọn news, àwọn bloggers, everybody ti gbé. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ believe kì í ṣe èèyàn kan ló gbé. Look at Lagos Gist, gbogbo wọn ti gbé. Everybody are very very strong lady. Ọmọ kékeré for that matter. Ah, this one say Aljana Fidaus. Look at the woman. Look at her. Very beautiful, very strong. Bí bá ṣe gbọ́ pé Mohbad náà kọrin nìyẹn tí yẹn náà fi lọ.
Look at this ọ̀gbẹ́ni Òkòtó ọ̀rọ̀. Look at this woman. Láì sick, ẹ̀kọ́ máa ráwọn èèyàn ní sick, wọ́n kò máa announce wọn pé wọ́n kú just like that. It's like the Nigerian government be looking for ikú tó máa ń pa àwọn èèyàn káàkiri, because wọ́n ti mọ̀ pé wọ́n níwádìí. Tó bá jẹ́ mùsùlùmí, wọ́n á sáré sin. Irúkú olópa, ṣé ó sick ni? Ṣé ó l'accident ni? Ṣé ó fẹ́ bímọ ni? We should know. Gbogbo ẹ̀yin tẹ̀kọ́, you don't think it's true, ẹ má múnú bí mi jàre. A lot of bloggers, even Punch newspaper gbé, ẹ̀ ń sọ pé ẹ believe. Kí ló máa ń ṣe yín ná? Look at the woman.
Muhammadu Yaumil Fasi Ọkọ Fizalu Anabi Muhammadu Muhammadu Miftahu Lọ́kùtùwàtì Saidi Muhammadu Yaumil Fasi Ọkọ Fizalu.
This is lady and you say you don't know. Everybody, gbogbo wọn tán touch like iná lie, iná lie ẹ̀ ní ẹ. Look at this one now. He say, "How come? How come? How come?" Let me check comment. Nobody knows. Bó ṣe sọ ti Mohbad náà nìyẹn. Nobody knows. Very hard to believe because she's young. She's very young. She's beautiful. She's young. Ní gbogbo àwọn tó ń kọ Islam, òun nìkan ni mo ti kà á tí ò ní scandal. This woman, ó dẹ̀ máa ń keep privacy rẹ̀, kò fẹ́ problem. Ikú wo ló wá pa á? Àkọlé máa jókòó sórí social media kakọ̀ máa gbọ́ àwọn young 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 generation with good something tí gbogbo wọn dẹ̀ máa kú bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbọ́dọ̀ jọ. She was sick and to hospital last night. Ah, just one day sickness, one day sickness. Ẹnìkan ní she was sick, wọ́n gbé lọ sí hospital lálẹ́ àná, just like that. Ah, hey, Tókunbọ̀ Abọ́dẹrìn tó ń sick sick gan kò tí kú. Ẹjọ́, irú sickness wo tọ́lẹ̀ sáré gbé ẹ̀ lọ sí hospital? Bá ṣe gbọ́ ti Mohbad náà nìyẹn, ipò sick, wọ́n gbé lọ sí hospital, ẹ̀ ó wá kú. Ikú olópa. Ah, báwo ni àwọn young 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 generation wọn máa ṣiṣẹ́ sílẹ̀ táwọn ẹlòmíì máa jẹ́? Ah, very beautiful, very strong. Look at her. Everybody are carrying her. She is gone, she is gone. What gone here? Kí ló jẹ́ kó gone? Everybody is carrying it. Look at her, very beautiful and minding her business. Eh, she was took hospital last night and gone just like that. Hey, Esabod Abọ́dẹrìn tó sick látijọ́ ìgàn gone ni. If you write fake news here, I will give you hot slap. Lawal Ganiya, go and read your comment. All these people are carrying it. Even their Muslim blogger, they are carrying it and you are saying fake news. Kí ló máa ń ṣe yín gan-an? Kí ló máa ń ṣe yín gan-an? Everybody are saying she has gone. You are saying fake news. Ẹ máa rí ìtorí ẹ máa sọ pé fake news. Tẹ bá wá rí fake, ẹ máa believe. Ah, look at that beautiful woman. She's beautiful. She sick yes last night and she has gone just like that. Why tẹ Esabod ò gone? Tókunbọ̀ Abọ́dẹrìn tó ń sick lọ́pọ̀lọ́ látijọ́ yìí. Ah, why we good good people will be gone? Ṣé kẹ́rìbọ̀dì kú máa ṣe bad ni? Esabod tó ń ṣe bad látijọ́ yìí. The death should return this lady and take Esabod. I'm saying it live and direct. If Esabod want to kú, kó lọ kú dànù. That death, if it's true, the death should return this lady and take Esabod. Because this lady always mind her business and she's doing good in the society. She's using her voice to make people happy. Esabod is using her foolish voice to make people sad. Ikú tó pa gẹ́ yẹn, kó dá ikú yẹn padà, kó wá mú Esabod lọ. Should take Esabod away. We want good people around us, not evil people. Ah, kọ́ wa kú tó pa ṣẹ̀ṣẹ̀ pọ̀ fún májèlé because wọ́n máa ń jealous ara wọn nu industry. Ah, ikú dẹ̀ máa ọmọ kéékèèké tó ń ṣe dáadáa nú ayé, ikú máa ọmọ kéékèèké tó ń ṣe dáadáa nú ayé, tó ń mind business wọn, tó ń múnú ayé dùn. Irú ikú wo nìyẹn? The ikú should come and take Esabod and return this lady for us. I say it with all my mouth. Ikú tó pa gẹ́ yìí, kó wá mú Esabod. She should return this lady for us. Kó wádìí ikú tó pa, kó má yẹ kó lọ fún májèlé jẹ. Ah, kí ló ṣẹlẹ̀? Young girl just like that, beautiful woman that using her voice to promote Islam, to using her voice to make people happy. Look at everybody are saying sunre o, sunre o. Look at the girl, look at the woman. Ah, wọ́n jí bàbá ìgbé, ó ṣì wá bàbá èdè ni wọ́n tún mú òun náà.
You say don't wish anyone. I will wish Esabod death. Esabod ò wish ọmọ ọlọ́mọ death. Kí eléyìí sọ? Ẹjẹ́ àgbọ̀n kan tó sọ. Eléyìí nǹkan ni. Ah, èé. This is her page. Let me check her page. Look at her. Look, very beautiful woman. Okay. April gan ló ti ṣe kínní last April, 6 April. April ló ti ṣe kínní. Look at her. Is she sick? Eh? Is she sick? Look at her. Ah, ikú ó lágbára o. Ikú yìí ó lọ fà o. Ikú tó kàn mú yúùtù lọ tó mú olórí burúkú lójú dúdú Ẹ́sádọ́ọ̀gì. Ẹ́sádọ́ọ̀gì ń pa àwọn èèyàn, ó ń ba ayé èèyàn jẹ́. Ikú ò mú lọ, ikú wa mú Gawat lọ. Ikú, return Gawat for us and take Esabod, please. We are begging you. We know you are taking all of us, but just come and take Esabod and return Gawat for us. Ah. Okay, September 15, you remember your dad. Today, you are no more. What a painful exit to enter. Oh, okay, September náà ni bàbá ẹ̀. Oh, kábíyèsí Elédùmarè. Ikú tó pa gẹ́ yìí, kó dá gẹ́ yìí padà, kó wá take Esabod. Esabod, this is me saying it live and direct. A mọ̀ pé ikú máa pa wá náà o, but kó tiẹ̀ wá take ìwọ náà, kó fi Gawat sílẹ̀. Ó lè padà mú Gawat in future. But for now, the ikú should come and take you. Olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. Nonsense. Oh, you meet in Mecca in 3 months ago. Taofik Abolore, ṣé ó sick ni? Someone should tell us something. What happened to her? Because the RIP is too much. What happened to her? Kí ló ṣe? Àwọn kan sọ pé wọ́n gbé lọ sí hospital lálẹ́ àná, ó wá kú. Ṣèṣe pé wọ́n fún poison? Ṣèṣe pé wọ́n fún májèlé? Because Islamic wọn náà, wọ́n máa ń gbógun tira wọn. Wọ́n máa ń jealous ara wọn. Anything industry in Nigeria, wọ́n máa ń jealous ara wọn. What happened to her? Can you please tell us? Ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí, tẹ́ wà nínú kíní wọn, sọ fún wa. What happened to her? She's too good. She always mind her business. Oh, ó mà ṣe o. Kabiru Laide say some wishing someone. I'm not wishing anybody dead. Gbogbo wa la máa kú, but ikú tó pa girl, we are still enjoying this girl. Kó wá take Esabod. Why will I say ikú kíkú wá pa Esabod? I will say it with all my full chest. Ikú tó pa girl yìí, the ikú is coming to kill all of us, but for now we still need Gawat. It should take Esabod to represent Gawat. Kí lẹ̀ ń sọ yìí? I will say it with all my chest. Who is Esabod tí mi ní rúkú sí? Olórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn tó ń rokú sí àwọn èèyàn. Kí ló tí mi ní rokú sí? Ikú tó pa Gawat, kó return Gawat padà, kó fi take Esabod, because gbogbo everybody is enjoying Gawat, àti Muslim àti Christian àti traditionalist, we are enjoying Gawat, but nobody is enjoying Esabod. So the death should take Esabod and return Gawat for us. Gbogbo ẹnu mo fi sọ. I will never regret saying it. Who is Esabod? Ta ni Esabod tí mi ò lè wish ẹ̀ ní ikú? Àbó ń ṣe èrè, àbó lórí burúkú ni Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. Someone ṣe, ṣé òtítọ́ ni Gawat kú ni? Òun náà láárí yìí o. Okay, I'm close to her. Oh yeah, tell us. Anu ni mo rí gbà. Yes, she sick for when? Anu ni mo rí gbà Ọlọ́olúwa. When? Ìgbà wo ló ti sick? Ìgbà wo ló ti sick? When was she sick? I met her last year at Hajj. Very nice and humble. Please, please, someone tell me that I'm dreaming. You are not dreaming. Wake up. Wake up from your sleeping. You are not dreaming. Money, don't wish Esabod death. Why shouldn't I wish Esabod death? I wish Esabod death with his children, with her children. Àbí kí ló ń sọ? Báwo ni ikú ṣe máa mú lòdòdó lọ tó máa fọ lórí burúkú sílẹ̀? Specky and orí ìyá ẹ̀ burú, orí ẹ̀ burú tó pera ẹ̀ ní Specky yẹn pẹ̀lú orí ẹ̀ tó dàbí orí ìgúnnú, kó jẹ́ kí n block fòrọ̀ ìyá ẹ̀. Olòṣì, olórí ibú, èyí tó yẹ kíkú mú lọ nìyẹn. Ikú máa fẹ̀yìn olórí burúkú èèyàn sílẹ̀ láyé. Ẹ máa ṣàbúrú fáwọn èèyàn, àwa mú àwọn ẹni rè lọ. Ó dàbí orí yín burú. Tó bá yẹ pé ikú gan ṣe paṣíá, ṣó yẹ kíkú máa enjoy ẹ̀yìn alágbàkó èèyàn, kó wá fi àwọn èèyàn Èèyàn rélẹ̀. Ikú àmọ́ ẹni re lọ, àfẹ̀yìn olórí burúkú sílẹ̀ sílẹ̀ ayé. Ẹ máa ní ayé lára, ẹ máa dààmú àwọn èèyàn. Fọláṣadé Sanni, remove that red head you put on my page before I block your motherfucker ass off. Let me block you. Ó dàbí orí ẹ burú. Gèlè ẹ ló dàbí gèlè àwọn gbòkúgbòkú yẹn. Let me block your ass off. Ẹ ṣe èrè. Ẹ̀yin olórí burúkú de. Ṣé Rukayat Gawat, ẹ̀yin ò gbádùn ẹ̀ gbà tó wà láyé? Ṣé ẹ gbádùn ẹ̀? Ẹ̀yin ò gbádùn ẹ̀? Ṣé ẹ̀yin gbádùn Esabod? Esabod olórí burúkú tó ń dà yín láàmú. Ṣé ẹ̀yin gbádùn Esabod? Ṣé ẹ̀yin gbádùn Esabod? Ikú máa kan gbogbo wa, we accepted, but for now, ayé ń gbádùn ẹ̀rùn Gawat, àwọn kékeré ń gbádùn Gawat. Kéré tí kú máa ń mú Gawat lọ tó máa fẹ́ Esabod olórí burúkú tó ń gbà àwọn ọmọ ọlọ́mọ ṣépè sílẹ̀. Kí kúkú kú pàtó kú bọ̀ kó fi Gawat lẹ̀ fún wa tó ń ṣàdúrà fáwọn ọmọ. Orí ìwọ burú, Kazeem. Ta ló ń bẹ wípé Gawat ń bá wí? Orí ẹ burú. Let me block you. Orí ẹ burú. Wọ́n tó bá kó òṣì síbí báyìí, mi ò gbádùn bí máa fún ìyá ilé pè ní. Everybody is enjoying Gawat now. Everybody ló enjoy Gawat now, àti Christian àti Muslim, because lady yẹn máa my business yẹn ni. Àgbà tó ti ń kọrin Islam ẹ̀, kò fi fa violence rí. Ó máa ń ránṣẹ́ tiẹ̀ ní peace ni. Since I have known this Gawat singer, òun gan pẹ̀lú kan tí mo fi like orin Islam gbà tí mo wà nínú Islam gbà yẹn, because ó máa ń lo voice ẹ̀ báyìí, ó máa kọrin, ó máa yí ẹ tó máa enjoy ẹ̀. Kírètí kú máa wá mú lọ, kíkú yẹn mú Esabod lọ, kó bá fi Gawat lẹ̀. Kí ló dé tí mi sọ pé kíkú mú ẹ Tòkunbọ̀ lọ? Anyways, àwọn ló sick, wọ́n rush ẹ̀ lọ sí hospital. Àmọ́rú sickness tó sick. Ọlọ́run á fọ̀run kẹ́ tó wáyé pé ó ti kú o, ó lọ fà o bọ̀. Ikú yẹn ó fuck up o, ó fuck up o. Bá má mú Gawat o. Ikú, we know you are still coming for all of us, but o bá má mú Gawat for now. O bá lọ, ó yẹ kó lọ mú Esabod. Go and take Esabod and leave Gawat for us. Go and take Esabod and leave Gawat for us. Look at how everybody is sad now. Kálẹ̀ Esabod ló mú wàá rí everybody bá ṣe máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé thank you ikú, thank you ikú. Ní ìsìn ó mú Gawat, everybody is sad. You could have taken Esabod and leave Gawat for us. We are enjoying Gawat. Very beautiful woman, respecting everybody, praying for everybody, praying for everybody, not jealous everybody. Eh? Wà lọ mọ́ ọmọ lọ́mọ lórí burúkú Tòkunbọ̀. Ìyẹn yẹn ń gbóbò rírùn káàkiri àdúgbò, ó ṣépè fáwọn ọmọ ọlọ́mọ kiri. Yóò lọ pa yẹn, ó lọ pa yẹn. You didn't put any red. You think I'm joking? You go on my mama blog and I block you. You put on mama blog, I block you. Èmi ò tolerate shit báyìí, because if I don't come for you, you don't come for me. If I don't come for you, you don't come for me. If you are not happy with what I'm doing, exist on my platform. You put red red on the mama blog and I block you. I saw your red red there. I block you there. Ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ nílé gbà. Ẹ comment òṣì fún yàn, tó bá dá padà fún yín, ẹ máa sọ pé you didn't what? You put it there. I saw your name and I block you there on my other page. You did it. Ah, tẹ́ ọ bá ń respect yẹn, respect ara yín. Ẹ kàn máa sọ pé blogger nkanra, blogger nkanra. You say you didn't o. Oya, you type the mama blog if you can be able to see my page. I have blocked you there. Èèyàn kú, à ń sọ pé kíkú mú Tòkunbọ̀ lọ, ó dá Rukayat Gawat sílẹ̀. Ẹ tún change topic. You say this woman, you and Wawuless and five and six. Èmi ò ṣe Wawuless five and six. If you come, you go collect. If you don't come, I'm a very sweet person. So if when it comes to build community, I'm a sweet person. But if you bring it wuruwuru, I will give you warawara. Oh, she is gone. No mercy me. Everybody is saying, look at it. Look at Gawat is gone. Look at Punch newspaper gone gbé. See Punch. Can you see Punch? Àwọn náà gbé. Let us read comments. People are sad about this lady. Everybody said it's a shock. But I don't know why the death took very good person and leave Esabod. Eh? Death, go and visit Esabod. Even though you will later visit us, we don't care. Just visit Esabod. Esabod is olórí burúkú èèyàn. Now you took this girl, now everybody is sad. You say, is it true? No be him na dey see. Everybody love her. Look at comment. This is disheartening. May Allah make the questioning in the grave easy for you. Overlook your shortcomings. Grant what's going on among our elite singer. Seriously. I think ṣé kìí ṣe pé wọ́n fún àwọn people yìí ní májèlé? Because why is someone sick and Last night, this morning, ó wá jẹ́ àwọn ọmọ kéékèèké tó ń ṣe dáadáa, tó ń progress. Kẹtó mọ̀ ságo 4 bá lù sọ máa kírun sí lára. Wọn ò ní ṣe autopsy, wọn ò ní wádìí irú ikú tó pa kọ́ọ̀tì ẹ̀ wò pé ṣáàrin wọn ló ti fún ní nǹkan ni. Wọ́n máa sáré kírun sí lára. Nǹkan tó máa ń sú mi nìyẹn náà, àwọn people yẹn. Nǹkan tó máa ń sú mi nìyẹn. Wọ́n máa kírun sí lára ní sin tágo 4 bá ti lù. Ẹ wọ́n máa kírun sí lára. Ẹ wọ, ẹ wádìí ikú tó pa kẹtó sí mi ní kẹ má sin o. Ẹ ṣe autopsy fún ikú wo ló pa. Ṣé ìṣe pé wọ́n fún májèlé? Ṣé ìṣe pé wọ́n fún lọ́rùn? Ṣé ìṣe pé wọ́n lọ ní? Ẹ wádìí ikú tó pa kẹ tó lọ sín. But mùsùlùmí Nàìjíríà yìí ní wádìí, ẹ̀kọ́ máa sáré máa sìyàn láì ṣe autopsy. Àìṣe autopsy Nàìjíríà ló jẹ́ kó máa pa àwọn èèyàn káàkiri. Wọ́n ti mọ̀ pé tó bá ti kú, máa sáré sí pé ìhókù ọmọdé ni, òkú ọmọdé ni, ẹ pa mọ́ ńlẹ̀ kúrò ńlẹ̀. Ẹ wádìí ikú tó pa, please. Ó sick àti gbọ́, but kí ló fa sickness? What is the nature? Ẹ̀yin máa sáré sí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Please don't do it. Ẹ wádìí ikú tó pa á. It's a very sad news, very shock news to Nigerians. Ah, you just see young, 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 who say young, young stars, young, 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 young generation, young, young with half brighter future, wọ́n dẹ̀ máa kú. Nǹkan tí nǹkan burúkú ni nà. Ṣé láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀? Báwo ni olórí burúkú Esabod máa wà láyé tí olóríire máa máa kú? Ẹ olórí burúkú tó kú bá bọ́dẹ̀rìn máa wà láyé, olóríire máa máa kú. Irú kú wo nìyẹn? Ikú wo ló ń pa àwọn ọ̀dọ́? We should find out for us, please. Nigerian government should find out for us. If the government are not doing something, the family should do something. If the government are not doing something, the family should be doing something. Tẹ́ bá ti ń wádìí ikú tó ń pa àwọn ọ̀dọ́ sìn, ẹ máa rí pé ikú ọ̀dọ́ máa stop. Ikú ọ̀dọ́ máa stop. Tẹ́ bá ti ń wá ìdí ikú tó pa ọ̀dọ́ tó yẹ pé wọ́n ṣàbúrú fún wọn ni, tẹ́ bá ti ń wádìí wọn, ẹ máa rí pé ó máa stop. But tẹ́ bá ti wádìí, wọ́n máa sọ pé Ọlọ́run ló fún wọn, Ọlọ́run ló gbà padà. Ẹ máa sáré lọ máa ṣe àwọn èèyàn. Ọlọ́run wo ló ń gbà? Ṣé Ọlọ́run sọ pé òun máa promise, òun promise àwọn ọmọ kéékèèké kọ́ kú ni? Kíní yẹn ló máa ń dùn mí. Ṣé Ọlọ́run lóun promise àwọn ọmọ kéékèèké kọ́ kú ni? Ẹ lọ wádìí, ẹ̀yin family ẹ ṣe autopsy, ẹ má sin o. Ẹ lọ ṣe autopsy, irú kó ló pa. A very beautiful woman, very, very respectful, respectful woman, always minding her business. Ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ pátú ẹ bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ sọ pé ó kú. Everybody accept pé ikú ló pa. Mi ò accept àwọn irú ikú báyìí. Bó ṣe ṣe tí Mohbad náà nìyẹn, tó sọ pé ó kúkú air infection tí gbogbo wa la rí mọ́ náà, tó tún jọ́ 2, jọ́ kẹta, tó ṣe wá ń wú fídíò jáde pé báyìí ló ṣe kú. Àṣẹ inúlé ló kú sí, inúlé ló kú sí, air infection. Àmọ́ nǹkan tó máa sọ pé ó pe ilé ìsìn wọn ló sick, wọ́n dẹ̀ gbé lọ sí hospital lálẹ́ àná, ó ti kú. Very strong lady, young lady, láì ṣe pé ó sick. Okay, Anike Aye Alubarika said, "I was seen on her last program on TikTok last week." Is she sick last week? Anike Aye Alubarika, is she sick last week? Ṣó last week tẹ́ rí, ṣó jẹun tó sick? Anike, please respond to me. Na so the father got missing. Why woman again? Seriously, ṣé last week tẹ́ rí, ṣó jẹun tó sick?